All we are saying, Yoruba Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò Padà sílé sí Yorùbá Nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá Nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá Nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀.
Yá kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kálejò. Ọmọlúkà ni mò ń jẹ́ tí ó pé méjì, ọmọ aṣàkókò ìgbò ìgbò ìṣọkọ Èkìtì ìṣọkọ Àkókò, ọmọ ológun, ọmọ olókè méjì takọtabo, ẹ ọmọ ọlọ́kà àfòkúta rigidi bógun jà ẹ o tó bá yí kì í ayí kẹ́ ayí kú ayí kẹ́ ogun àjàtúkà. Yéè, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Ẹ tí já sí, ẹ ti já sí lé ní ẹ tí gbọ́. Mo sọ fún yín, àwọn alálẹ̀ ń bínú. Àwọn tó nílẹ̀ yìí, ẹ gbọ́, inú ń bí àwọn alálẹ̀. Ọmọlúkà ni mò ń jẹ́. Kí n tó tẹ̀síwájú nínú ètò, ẹ má gbàgbé ìpolówó méjì tí màá sáré ṣe. Kò tí ì jáde lódindi ná. Àkọ́kọ́ nínú ẹ̀, òun ni fíìmù Ọmọlúkà tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ gbé jáde, Àsìndẹ̀mádé, Àsìndẹ̀mádé, ẹ ti rí Àsìndẹ̀mádé. Ta lẹ̀ ń wò mẹ́rin? Ọmọlúkà kọ́ lẹ́ rí yẹn. Ẹ wò, Ọmọlúkà kọ́ lẹ̀ ń wò yìí. Àsìndẹ̀mádé tìǹdì, Àsìndẹ̀mádé tìǹdì. Fíìmù eléyìí dùn, ó kọjá àfẹnusọ. Tó bá jáde, ẹ lọ járọ̀ mi, ẹ ti ẹ lọ wò ó. By the time tẹ bá máa wo the picture quality, ṣẹ́rí tí wọ́n bá ṣe fíìmù láwọn nǹkan tó máa ń wò. Àwa wà níta nínú àwọn tó ń ṣe fíìmù tẹ́lẹ̀ ni a mọ̀ pé yes, ara iṣẹ́ tọ́lọ́run fún wa pé ká lọ ṣe ni. A wà níta, à ń observe, but now a ti wá discover pé we must move in.
Láti lè promote àṣà àti ṣe wa furthermore, àti láti lè tún ran àwọn tó wà ńbẹ̀ náà lọ́wọ́. Kì í ṣe pé bóyá àwọn náà kì í gbìyànjú, wọ́n ń ṣiṣẹ́, àwọn náà ń tiraka, ṣùgbọ́n ibi tí a ti ní káwọn náà jà kán fún àwọn aráàlú padà ni wọn ò tí ì ṣe. Ìdí táwa ṣe ń lọ sọ́dọ̀ wọn láti lè sọ fún wọn náà ní ara ẹ̀ náà ní ìyẹn ni mo ṣe ń sọ fún yín pé on the 27 of April, ìyẹn oṣù táwa nú ẹ̀ yìí, Àsìndẹ̀mádé máa jáde. Ọmọlúkà gangan ló gbé jáde, mi gangan ni Ọlọ́run lò tó ṣe sinimá. Ó no, ẹ má jẹ́ fọ́nù jù, ẹ lọ wò ó, wò ó, kẹfì járọ Ọmọlúkà pé jẹ́ kí n tiẹ̀ wàrà tó Ọmọlúkà tiẹ̀ dá, kí n tiẹ̀ wo ohun tó sọ gbà ẹ lẹ́ máa mọ̀ pé yes. But don't forget, we just started, but I can assure you pé you will love it. Oh God, oh God. Àsìndẹ̀mádé ló ń jẹun rèé, eléyìí dùn ó kọjá bẹ́ẹ̀, full of suspense. Ó lè bẹ̀rẹ̀ bí eléyìí kó guess pé sọmọ pé àwọn fíìmù míì tó bá ti ń wò láti bẹ̀rẹ̀ wá ti máa guess pé kí ló fẹ́ parí ẹ̀, kí ló fẹ́ parí ẹ̀, bó ló fẹ́ parí sí. Pàtó ò bá ti mọ ibi tá parí, ẹlòmíà kàn wò pé ibi báyìí ni fíìmù yìí máa parí sí, bíi ló máa parí sí. So but fíìmù táwa gbé jáde yìí kò jọ. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀, ìyẹn dúró bẹ́ẹ̀, ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Bákan náà ni mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá pátápátá ipe ẹ má gbàgbé ọjọ́ Sátọ̀dé tá fẹ́ wọnú ẹ̀ yìí, àwọn Yorùbá Youth Council under the leadership of bàbá wa Professor Akintoye ní o, Yorùbá Nation Youth, kì í ṣàfẹ́nifẹ́re youth o tó ń tọrọ owó tí pé wọ́n yìnbọn sí òun nídìí, kì í ṣàwọn yẹn o. Yorùbá Nation Youth under the leadership of Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Omeyo fúnra ẹ̀ Oyègúnlẹ̀. Àwọn yẹn là ń sọ nípa ẹ̀. Wọ́n fẹ́ launch website Yorùbá Youth. Website yẹn dẹ̀ máa ṣe kí ni, ó máa thick gan-an. Ìyẹn ni Wikipedia ti wá. Tẹ́ bá lọ sí India, wọ́n ní Wikipedia tiwọn ní India. Tẹ́ bá lọ sí China, wọ́n ní tiwọn níbẹ̀. America ní tiwọn, UK ní tiwọn, Russia ní tiwọn. Yorùbá ti wá gangan Wikipedia, kò sí kí n tẹ́ ẹ fẹ́ béèrè, tẹ́ ẹ fẹ́ wádìí, tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa ẹ̀ tó ní ṣe pẹ̀lú Yorùbá, ẹ máa bá nínú website wa tá a fẹ́ ṣí yìí. Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run, lágbára Ọlọ́run, ó lè jẹ́ lọ́la tàbí ọ̀túnla, mo máa gbé Òmeyọ̀ tàbí bàbá wa Ológunlolúwa, máa gbé wọn wá sórí ètò, wọn wá ṣàlàyé fún yín nǹkan tí mo tiẹ̀ ń sọ yìí. Ṣé wọn pé kò lè dùn lẹ́nu mi kó dàbí o, ṣùgbọ́n mo ń guarantee yín ni pé Saturday náà fẹ́ ṣe é tó máa dùn mọ́ gbogbo yín nínú ni. Ọmọlúkà mo tún dé. Òfófó ti pa mí. Ọmọlúkà, ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀? Ẹ pé tó yìí, ẹ bá mi ṣí, ẹ tẹ́ tẹ́ pín, ẹ ṣí, ẹ pín wìtìwìtìwìtì, ẹ ṣí, ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó rìn. Ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ gbọ́, Ọlọ́run fi àṣẹ kan sí mi lẹ́nu ní kí n sọ fún yín sẹ́. Ìwọ tó wo program yìí tó dẹ̀ ṣí ẹ, mo gba kìkì àdúrà kan fún ẹ. O ò ní sunkún nílé ayé yìí. Bó o bá sunkún, ẹkún ayọ̀ ló máa sun. Ìbànújẹ́ ò sì ní wọnú ilé ẹ láṣẹ Elédùmarè, láṣẹ ọba tó láyé. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi share, kẹ́ máa comment. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, kẹ́ dẹ̀ máa fi gift síbẹ̀. Rose ó kéré ni ò jẹ́ kẹ́ni èmi lè fún yàn rose. Ẹ máa bó rose, ẹ máa bó rose, ẹ bó rose, ẹ bó cap, ẹ bó money gun, ẹ bó lion. Kò sí tó burú ń bẹ́, ẹ jù yẹn lọ. Kì í ṣe pẹ́lá nìkan náà ní kẹ́ lọ́ máa fún ní lion, kẹ́ máa fún ní universe náà water, lion na water. Àwa náà ẹ jẹ́ kó jẹ́ water lọ́dọ̀ wa. Ògùn àṣoògùn àṣe kankan mọ́ sì mí gbọ́ yìí sọ pé pẹ́lá àṣoògùn o, ṣùgbọ́n àwa ò mọ̀ kankan ẹ̀ ń ṣe. So therefore, ẹ jẹ́ kí lion náà kó jẹ́ water lọ́dọ̀ tíà. Anyway, ẹ̀yin tẹ́ ẹ wò mí ní YouTube, ẹ bá mi pín, kò ní bàjẹ́ fún yín lágbára Olódùmarè. Ayọ̀, ire àti àánú ló máa máa tọ̀ yín lẹ́yìn lọ́jọ́ ayé yín gbogbo láṣẹ Olódùmarè, àmín. Ẹ jẹ́ ká kán lọ agbami ètò. Ẹ kúkú mọ Ọmọlúkà pé màá sọ̀rọ̀ mi ní fìtì síbì kan. Tó bá di ọ̀la, mo ń mú kiri dípítí ọ̀rọ̀ bọ̀. Ó ní àwọn nǹkan kan tó wà ńlẹ̀ tó yẹ kí n mú wálé ní, ṣùgbọ́n mo kọ́kọ́ gbọ́dọ̀ èyí tí mo fẹ́ sọ fún yín lé ní, mo fẹ́ kọ́kọ́ sọ ọ́, mo fẹ́ kẹ́ mọ̀, torí program yẹn kì í ṣe tó máa pẹ́ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn ni.
Mo sọ̀rọ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá, mo ní àwọn kan wà nílẹ̀ Yorùbá tó yẹ kẹ́ ẹ fura sí tí wọ́n ti gbàbọ̀dè fún ìran ọmọ Yorùbá. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé àìgbọ́ra ẹni yé tó wà láàrin ọmọ Yorùbá, iṣẹ́ ọwọ́ àwọn ọ̀tá ni o. Tí n bá sọ pé àìgbọ́ra ẹni yé láàrin ọmọ Yorùbá, mi ò sọ̀rọ̀ àwa ọmọ Yorùbá sọmọ Yorùbá, mo ń sọ̀rọ̀ àwọn tó di ipò mú nílẹ̀ Yorùbá, bí àwọn ọba aládé wa, bí àwọn oníṣòwò wa, bí àwọn èèkàn, bí àwọn olórí ẹlẹ́sìn, bí àwọn olóṣèlú. Wàhálà tó wà nínú Yorùbá tí Yorùbá ò fi gbọ́ra wọn yé di ọ̀la, tó fi di pé inú wàhálà bọ́ sínú wàhálà là ń kojú lójoojúmọ́, iṣẹ́ ọwọ́ àwọn kan ni o. Àṣírí wọn dẹ̀ ti ń tú. Wọ́n mà ti gbàbọ̀dé fún ìran ọmọ Yorùbá o. Wọ́n dẹ̀ ń lo àwọn tó pera wọn lọ́mọ Yorùbá, ọmọ àlè dẹ̀ ni wọ́n, Fúlàní ni wọ́n. Mo fìgbà kan sọ̀rọ̀ kan fún yín. Mo ní àwọn málà, àwọn Fúlàní tí wọ́n ń ra obì, tí wọ́n ń ra ọsàn, tí wọ́n ń ra àgbàdo, ra gbogbo nǹkan, wọ́n ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá wọ̀nyẹn sùn, táwọn màmá yẹn dẹ̀ ti gbé ọmọ tán, ti gbé wọnú ààfin lọ, tán ti lọ gbóyún fún ọba. Wọ́n ti gbé ọmọ ọba, wọ́n ti gbé wá fọ́ṣun o. Wọ́n ti gbé àwọn ọmọ òkè ọya, wọ́n ti gbé wọn wá fún ọmọ odò ọya o. Torí pé kí ni? Àìnífúnra ìran Yorùbá. Mo dẹ̀ tún fẹ́ continue láti jẹ́ kẹ́ mọ̀ yìí pé àìgbọ́ra ẹni yé Yorùbá lè ní iṣẹ́ ọwọ́ àwọn yẹn ni o. Wọ́n ti wá lo àwọn ọmọ yín kankan tẹ́yìn pè lọ́mọ yín, wọ́n ti wá lò wọ́n gẹ́gẹ́ bí ọ̀tá ilé tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá òde. Òwe Yorùbá sọ yìí pé bíkú ilé ò pa ni, tòde ò lè rí nípa. Mo sọ fún yín, mo ní Yorùbá, ẹ jẹ́ ká fura sẹ́ẹ̀. Mo tún continue, mo ní àìrìnpọ̀ ó máa ń fìyà ń jọmọ ejò ní. Bọ́mọ ejò bá rìn papọ̀, kò sí baba ńlá ọlọ́dẹ tó lè kojú wọn. Kọ́ka máa wọ́bọ̀, kí sèbé tẹ̀lé, kí paramọ́lẹ̀ tẹ̀lé, kí ọ̀gbádùn dúdú yẹn kó tẹ̀lé, òjò lábàbá wọn kó máa wọ́ ruru bọ̀, kí gbogbo wọn dẹ̀ máa bọ̀ ní kẹ̀tíkẹ̀tí, kò sẹ́ni tá dúró o. Wọn ò bí ọlọ́dẹ náà dáa. Tó bá rí wọn, á kọ́kọ́ ya dànù ní á sá eré burúkú. Torí pé kí ni? Ìmọ̀ wọn ṣọ̀kan ni o. Òun náà fi sọ pé àìrìnpọ̀ wọn ló fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n ìran Yorùbá akọ̀ á sọra wa dọmọ ìyá ejò tí ò jẹ́ rìn pọ̀, tí ìyà fi ń jẹ wọ́n. Bọ́mọ kékeré rí wọn, á pa wọ́n. Àgbàlagbà rí wọn, á pa wọ́n. Obìnrin rí wọn, á pa wọ́n. Ọkùnrin rí wọn, á pa wọ́n. Òun lọ̀rọ̀ Yorùbá. Bí kékeré rí Yorùbá, á rí yín fín, á sọ̀rọ̀ sí yín. Àgbàlagbà rí Yorùbá, á rí yín fín, á sọ̀rọ̀ sí Yorùbá, á fi Yorùbá gbolẹ̀, á fọba wa wọ́lẹ̀. Torí pé kí ni? Àárín papọ̀ débi tí ìyà ò fi ní jẹ wá. Now, ẹ pín program yìí tẹ́ ń wò mí ní Facebook, kí ló ń ṣẹlẹ̀? Mi ò rọ́wọ́ yín. Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní àwọn alábọ̀dé ti wà ńlẹ̀ Yorùbá. Olúwo alábọ̀dé ni, Rashidi Telu alábọ̀dé gidi ni. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin tẹ́ pera yín lójúlówó Yorùbá, tẹ́ lẹ́ẹ̀tì ẹ̀ lóògùn bó lẹ́wà gan-an. Olúwo ní kò sí ní tẹ́ ẹ jẹ́, ẹ̀yin náà tẹ́ prove ẹ̀ pẹ̀lú òótọ́ pé ẹ̀ jámọ́ kankan. Ẹ wàá kágbádá funfun sọ́rùn, ẹ kó lọ̀kọ̀ sọ́rùn, ẹ kó kìíní ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ sọ́wọ́, ẹ máa lu iṣẹ́ rẹ kiri. Oògùn wà kò ẹ lọ jókòó. Olúwo ti sọ pé ẹ lóògùn, ẹ dẹ̀ ti prove ẹ pé kò sóògùn. Ẹ lọ. Ó ti sọ fún yín, ó ní kò sí kankan tó jẹ́ kékeré jẹ́ chẹ̀chẹ̀. Inú yín dẹ̀ ń dùn, ẹ̀ ń bóyín. Níbi tí inú bí mi dé, ọ̀pọ̀lọpọ̀ nínú yín á tún wá wá sórí social media yìí náà, níbi tẹ́ ẹ ti ń fojú yín, ojú yín ò fọ́. Wọ́n ń pa ẹbí yín, wọ́n ń para yín, wọ́n ń pa ìbátan yín, wọ́n ń pa iye kan yín. Mo challenge yín ni o. Ọjọ́ mélòó lẹ jáde síta tẹ́ ẹ sọ, tẹ́ ẹ rí tó lùwọ́ tó jáde tó condemn yín pé Fúlàní pààyàn ńlẹ̀ Yorùbá?
Ó tún prove ẹ̀ fún yín, ó tún jáde síta fúnra ra ẹ̀, ó tún sọ yín pé Fúlàní, you are free in Ìwó land, ẹ̀ máa bọ̀ ń wò ó. Ó láyé gbà yín ní Ìwó. Mufti Ìwó tún jáde, ó tún sọ categorically tí gbogbo àgbáńlá ayé gbọ́. Ó ní ní gbogbo ilẹ̀ Yorùbá, ó ní Ìwó ló safe jù. Ẹ̀yin Yorùbá lẹ ò fúnra ọ̀rọ̀ tó sọ yẹn, ó ní kìmí, ọ̀rọ̀ tó lágbára ni. Ó ní Ìwó ló safe jù ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀ pín program yìí. Gabriel Ọdún Ayọ̀, God bless you, you are welcome. TJ bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹjọ́ ẹ bá mi pín program ẹ̀yin tẹ́ ń wò mí. So therefore, Ìbàdàn ò safe, Ọ̀yọ́ Aláàfin ò safe, Òjò pàṣẹ kẹrẹmọdẹ wọ́n lẹ̀ safe, Ìgbòho ò safe, Abẹ́òkúta ò safe, Ìjẹ̀bú ò safe, Èkó ò safe, Oǹdó ò safe, Àkúrẹ́ ò safe, Ìjẹ̀ṣà ò safe, Èkìtì ò safe, Àkókó ò safe, Gómìnà ò safe. Kò síbi tó safe ní Yorùbá la, àfi Ìwó nìkan. Kódà Ifẹ̀ Òǹdáyé tó jórí ìrun ìran Yorùbá, wọ́n lẹ̀ safe, and that is the fact. Òtítọ́ lẹ gbọ́ yẹn. Àwọn alálẹ̀ ń bínú ẹ̀yin ìran Yorùbá, àwọn tó nílẹ̀ wọ́n ń bínú sẹ́yìn adarí nílẹ̀ Yorùbá. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà máa kú ikú àpàládọ̀ nínú ọdún táwa. Ẹ lọ kọ́ mi, kì í ṣe èpè tí mo rí ni ikú àpàládọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú wọn náà máa kú dànù. Ominú ń kun àwọn tó nílẹ̀. Nínú Yorùbá, mo sọ fún yín ní ẹ̀yin àgbààgbà Yorùbá ń bolẹ̀ wà, kí ló dé tẹ́ ẹ̀ ṣèwádìí ọmọkùnrin tó ń pè ní Olúwo àti mọ́fìtì ẹ̀ àtàwọn ìmáàmù ọ̀daràn kankan nílẹ̀ Yorùbá? Kí ló dé tẹ́ ẹ̀ wádìí wọn? Àwa ń garanti yín ni pé àwọn pípù wọ̀nyẹn wọ́n ti gbowó, àwọn Saudi ti fún wọn lówó, Fúlàní tú Fúlàní wọ́n ti gbowó fún wọn. Iṣẹ́ owó tí wọ́n gbà ni wọ́n ń ṣe o. Kẹjẹ ká dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé tí ò jẹ́ kí Sultan of Sokoto kó fi Aláàfin jẹ fún wa ní Ọ̀yọ́. Ṣèyí àfẹnitá pẹ̀gàn o, àfẹnitá dìtẹ̀ o, òun lásọ wípé Ṣèyí ò ṣe dáadáa. Ṣèyí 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 ó ṣe Ṣèyí Mákindé o, ó ṣe léyìí fún ìran Yorùbá, inú mi dùn, mo appreciate yẹ for that. Ìbá má ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run àti Ṣèyí Mákindé tọ́lọ́run lò, ọmọ Fúlàní ní ìbá jẹ òun ní ìbá jẹ Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n jẹ lánàá ìjẹta tó gbadé ìjẹta, ọmọ Fúlàní ní ìbá jẹ. Sultan ti gbéyàn wá, ó ti gbówó lẹ̀, ó ti ṣe gbogbo, àwọn ti parí ẹ̀, wọ́n ti dé, wọ́n ti conclude. Àwọn olórí burúkú afọbajẹ ti gbowó, àwọn ti gbowó, ẹni gba 15 million ti gbà sápò, ẹni gba 20 ti gbà á. Wọ́n ti share according to their gogolarity, according to their position, wọ́n ti pín. Fúlàní ti jẹ ọlọ́yọ̀ọ́, ó ti jẹ ọlọ́yọ̀ọ́ tán, ó ti jẹ́. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run àti ìṣẹ̀dálẹ̀ ìran ọmọ Yorùbá ó sì wà lẹ́yìn wa lọ́lọ́run ṣe kó sínú Ṣèyí. Tó bá jẹ́ pé Ọlọ́run ò kó sínú Ṣèyí tó dúró tán ni pé láyé kò ní jọ. Gbádégẹṣin ni wọ́n á gbé wá tá jọba lọ́yọ̀ọ́, ọmọ Sultan of Sokoto tó dàgbà sáfin Sultan, tó dàgbà síbẹ̀, tó jẹ́ bẹ́ẹ̀ ló dàgbà sí títí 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 títí. Àbá tún wọ àgbákò kan lẹ́lẹ́ẹ̀kejì. Kábíyèsí Aláàfin tuntun, mo ṣe ń bọ̀ fún yín ní special program ní o, kì í sọ̀rọ̀ yín ni mo bá wálé ní. Ṣùgbọ́n àwọn àgbákò ọmọ àlè tí ìyá wọn lọ gbóyún, tí ìyá wọn fi 200, tó fi ₦200 tó fi dóyà wọn lábẹ́ igi ọ̀gẹ̀dẹ̀ níbi tán ti lọ ń tọ̀gẹ̀dẹ̀ àti obì. Wọ́n ti gbóyún, wọ́n ti gbé wá fún ọba láàfin, wọ́n ti gbé wá fún àwọn fámìlì.
Family ti gbọmọ, wọ́n rò pọ́ mọ́ wọn ni, wọ́n mọ̀ pé Fúlàní ló fún ìyàwó wọn lóyún. Irú wọn lolúwo o, irú wọn ni mọ́fítì o. Wọ́n ń dára tó wù wọ́n nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ fọwọ́lẹ́rán, ẹ̀ ń wòran. Kábíyèsí o, òòṣà ọ̀ọ́nìrìṣà ònílẹ̀ àrólé Oòduà, kí lẹ̀ ń wò? Ó jẹ́ nǹkan tó máa tó tọ́ṣì mí tí wọ́n bá ń sọ̀rọ̀ sí yín, kábíyèsí àrólé Oòduà. Ẹni tí ò bá mọ nǹkan pè lọ́ọ̀ni ló lè sá, ló lè fẹnu sátá Ọ̀ọ̀ni anyhow. Ẹ̀yin gan ẹ̀ jẹ́ ká mọ bọ́ọ̀ni ṣe tó gan. Àwa aka ìtàn nípa nǹkan pè ní Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, orí àpèrè Oòduà kì í ṣe tí èèyàn kàn lè fi ẹnu sátá. Kí ló wá dé, kábíyèsí Ọ̀jájá? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tí Rashidi Àkànbí tó lóun olúwo àfagbó tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣátá, tó fẹnu ń pẹ̀gàn, tó fẹnu ń ba orí àpèrè Oòduà, tó fẹ́ máa fẹnu bàjẹ́, tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́? Àrólé Oòduà, tá a bá ń sọ̀rọ̀ ọba nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ò mọ̀, gbogbo àgbáńlá ayé ló mọ̀ ipe Ọọ̀ni Ifẹ̀ ní number one. Tó bá dá, wọn á pè yín, tó bá sì kù díẹ̀, wọn á pè yín. Kí lẹ̀ ń wò tẹ́ ẹ lè pe àwùjọ àpéjọ àwọn tó bá yẹ kẹ́ ẹ pè kán wá solution sọ̀rọ̀ Olúwo? That is to say pé that man is powerful. The forces behind Olúwo ó wà powerful ju ẹ̀yin lọ ló ń sọ yẹn. Ó ń ṣe, ó dẹ̀ mú jẹ. Kò sẹ́ni tí ò lè bú nínú yín, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Bóyá lóòótọ́ dẹ̀ lòun ló fi yín jọba, àrólé Oòduà Ọ̀jájá, bóyá òun lè ṣe lè sọ̀rọ̀ tẹ́ ṣe ń wo níran tòró ti sọ lòun fi yín jọba. Ó ní jọ́ tẹ́ fẹ́ jọba, ó lòun lẹ̀ wá. Pẹ́ẹ́, ó mà ṣe o. Ó mà ṣe o. Ọ̀rọ̀ mi á máa dàbí ìsọkúsọ, ṣùgbọ́n mò ń garanti yín, Yorùbá ti gbàbọ̀dè. Àwọn alábọ̀dé ti wà ńlẹ̀ Yorùbá, àwọn Àfọ̀njá apá kejì. Àwọn àgbákò, àwọn àsáwọ̀, àwọn kàńdá, wọ́n wà ńlẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n ń gbàbọ̀dè tí wọ́n ṣe ń pa Yorùbá nípakúpa. Rasheed Àkànbí ó ríṣẹ́ yẹn ṣe. Mufti Ìwó ó ríṣẹ́ yẹn ṣe. Àwọn tí wọ́n ń tì lẹ́yìn, wọ́n mọ tí wọ́n rí tán fi ń ti tẹ́lú lẹ́yìn o. Wọ́n mọ tí wọ́n rí o. Wọ́n fowó tì lẹ́yìn, wọ́n fo oògùn tì lẹ́yìn, gbogbo nǹkan náà fi tì lẹ́yìn. Ṣebí Rasheed ń sọ fún yín pé òun ò mọ tó ń jó oògùn, ó lọ́lọ́run nìkan. Ó sọ bẹ́ẹ̀ fún yín ni, ẹ̀yin dẹ̀ gbàgbọ́. Ó ní kí ló ń jóògùn, ó ní kí ló ń jẹ́ṣẹ̀ ṣe. Ẹ̀yin kàn án dẹ̀ jáde, ẹ̀ máa prúfù pé ẹ lóògùn, ẹ̀ prúfù pé babaláwo ni yín, ẹ̀ prúfù pé oníṣègùn ni yín, ẹ̀ prúfù pé oníṣẹ̀ṣe ni yín. Ọmọlúkà nìkan lẹ lè lérí mọ́, kẹ́ ẹ lérí mọ́ Ọmọlúkà. Who is that Ọmọlúkà? Ẹ shut up ẹnu yín. Tẹ́ ẹ bá ti lè rí kankan folúwo ṣe tó ń blast yín lójoojúmọ́, tó ń bùjọ yín ní gbogbo ìgbà, tẹ́ ẹ dẹ̀ rí kankan ṣe sọ̀rọ̀ ẹ̀, ẹ yé halẹ̀ mọ́ mi. Kò sí ní tẹ́lẹ̀ fèmí gan ṣe. Èmi gan fúnra mi ẹrù jẹjẹ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ fà wá gan ṣe. Ẹ tún lórí láyà, ẹ tún wá sórí, ẹ wá sórí bí Sàló, ọlọ́ba Sàló kò sọ pé òun lóògùn. Akéde Oòduà kò sọ pé òun lóògùn. Tani Ọlọ́run kò sọ pé àwọn lóògùn. Èèyàn bíi tèmi làwọn yẹn. Ìtàn mọ̀ ń fi jagun tán fi defend ìran ọmọ Yorùbá, àwọn náà ń lò bọ́mọlúkà ṣe ń lo tiẹ̀. Òun dẹ̀ ní kíni ẹnu wa yìí, ẹnu ọlọ́ba Sàló ló ń lò ó fi ń defend ìran Yorùbá.
Ẹnu akéde Oòduà ló ń lò ó fi ń defend ìran Yorùbá. Ẹnu Tani Ọlọ́run ló ń lò ó fi ń defend ìran ọmọ Yorùbá. Wọn ò sọ pé àwọn lóògùn, mi ò gbọ́ ní kan jáde ṣe program kan sọ pé lóògùn ni wàá dẹ̀ máa ṣe é, mi ò gbọ́ lẹ́nu wọn rí. But ẹ̀yin kan jáde ẹ̀ ń claim pé lóògùn, ẹ̀ tún sọ fún wa eléyìí ó lè fi dèèyàn pa, eléyìí ó lè fi wọlé láìkanlẹ̀kùn, eléyìí ó lè fi fò lójú òfurufú lórí sánmọ̀, eléyìí ó lè fi ṣoògùn owó kówó máa sun wá sínú ilé ẹ tàbí kígi owó so. Ẹ ò lè ní jáde 419 ní gbogbo yẹn. Get out! Ẹ lọ wọ́kúdà síbì kan. Ẹ yóò lé onírọ́ wọ̀nyí. Ẹ lóògùn. Olúwo ń ṣe ó kí ìka bọ gbogbo ìran ọmọ Yorùbá lójú. Ẹ ti ẹ pérédèrèdè kó wọnú ààfin ẹ lọ, àìrójú àìráyè kó ti bá kó má kàn tiẹ̀ tí ì kú, ṣùgbọ́n kó rí kó jẹ ìgbé ara ẹ̀ ní ìwà láàyè ara ẹ̀, kó jẹ ìgbé ara ẹ̀, kó mọ̀ pé yes. Abẹ́ ti gbàgbé nínú Bíbélì ni ọba kan ló sọ pé kò sọ́lọ́run. Wọ́n ní ta lọ́lọ́run yín? Who is your God? Ó lẹ́ lọ́jọ́kó, ó lẹ́ni bọ́dì ò gbọ́dọ̀ gbàdúrà sọ́lọ́run, èmi ní kẹ́ wàá máa gbàdúrà sí. Ọba kan ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run wá rẹ́rìn-ín. Kì í ṣe pé àtọ̀run kọ́ lọ́lọ́run ti pàṣẹ wá o, èèyàn ló fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run. Ntí ẹnìyẹn mọ̀ ọ́n sà, ó sà á tó fi bọ́ Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ ni. Ọlọ́run dẹ̀ gbọ́ lójú ẹsẹ̀. Ọlọ́run yí ìgbà ẹ̀ padà. Wọ́n ní Ọlọ́run yí ìgbà ẹ̀ padà. Ọlọ́run jẹ́ kí ìgbà kọjá lọ lórí Ọlọ́run yí padà kúrò ní èèyàn, ó sọ dẹranko. Ó jẹ koríko, ìrì sẹ̀ sí lórí, òjò rọ̀ sí, oòrùn pa. Wọ́n ní ìgbà 7 kọjá lọ lórí ẹ̀. If I'm not mistaken, ìgbà 7 yẹn dájúdájú dájú sọ ọdún 7 gbáko ló kọjá lọ lórí ẹ̀. Oòrùn pa fọ́dún 7, òjò pa fọ́dún 7, until tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé yes, Ọlọ́run ni Ọlọ́run. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ padà tó fi ògo fún Ọlọ́run. Ọlọ́run ṣẹ̀ wá mú ìgbà ó yí padà, ó ṣẹ̀ wá sọ́ de ènìyàn, ó ṣẹ̀ wá restore ẹ̀ padà. Rashidi Àkànbí ó bu ẹnu àtẹ́lù yín, ó bu ẹnu àtẹ́lù ìṣe yín, ó bu ẹnu àtẹ́lù àṣà yín, ó bu ẹnu àtẹ́lù ilẹ̀ yìí. Gbogbo yín fòdì ọwọ́ yín ẹ̀ ń wòran. Ẹ wá wá sórí afẹ́fẹ́ wa máa lu jìbìtì kiri. Ìwọ tó bá mọ̀ pé o nídìí 5 million láàárín ọjọ́ 2, wá máa bọ̀ jẹ́ kí n fún ẹ níṣẹ́ yìí. Kò ní dáa fún gbogbo yín tẹ́ bá ń ṣe irú ẹ̀ lórí social media. Ayé yín ò ní dáa. Ẹ fẹ́ fún yàn ní 5 million. Wọ́n máa ń pa ìran yín nínú igbó. Fúlàní máa ń wọnú igbó, máa ń pa 20, ó máa ń pa 30 sínú igbó, kò máa sí tẹ́ ẹ ṣe. Ẹ dẹ̀ ń wáyàn tẹ́ fẹ́ fún ní 30 million kiri. Kí làlámọ̀ rí 30 million tẹ́ fẹ́ pèsè fún yàn, tàbí 5 million àbí 10 million tẹ́ máa pèsè, tẹ́ máa ṣoògùn ẹ̀ fún ẹni yẹn tó dẹ̀ gbá, tó dẹ̀ rí 30 million ọ̀hún? Ṣùgbọ́n ọjọ́ kẹta sí Fúlàní kì í mọ́lẹ̀, ó yin lọ́rùn, ó gé ọrùn ẹ̀, ó pa sọnù. Kí làlámọ̀ rí ẹ̀? Ẹ dẹ̀ ń kápá sókè, ẹ lóògùn. Èmi àjáde ni mo lóògùn o. Ká dáa fún ọ tó o bá lóògùn, tó o lọ fi kojú Fúlàní, tó o lọ fi bá Fúlàní jà, tó o fi kojú, tó o fi pérédèrèdè wọ inú ààfin gbogbo àwọn tó ń da ìran Yorùbá rú. Ká dáa fún ọ. Ó better kó má jáde kó wá sọ. Tó bá try ẹ̀ tí mo anywhere tí bá tún pàdé yín lórí social media, màmá bùjọ yín ni, màmá bùjọ yín ni lódindi lódindi. Kẹ wá síbẹ̀, kẹ wá máa parọ́, kẹ máa prove ẹ ogun wo lẹ́ni. Ṣebí Olúwo ti sọ fún yín pé onírọ́dẹ̀ ń pa kiri, kò sóògùn kankan bí kankan. Mo dẹ̀ believe pé òótọ́ ni, torí tó bá yẹ pé oògùn yẹn wà lóòótọ́ ni, ó yẹ kẹ́ ẹ ti fi hàn Olúwo lóòótọ́ pé lóòótọ́ oògùn wà sẹ́, oògùn rèé. Kó jí lọ́jọ́ kejì, kó wà tẹsẹ̀ kó ti wú sórí bẹ́ẹ̀dì, kó má lè dìde, kó má rọwọ́ fi gbérù kẹ̀rẹ̀, kó má rọwọ́ fi gbọ́ pàṣẹ, kó má rọwọ́ fi dé fìlà sórí, kó má rọwọ́ fi wọ pátá sídìí, kí pìtìpìtì pìtìpìtì ayé kó bá Olúwo, kó bá mọ́fìtì Ìwó, kó mọ̀ pé yes, Yorùbá ni Yorùbá ń jẹ́ lóòótọ́. Ìran nìran Yorùbá. Ẹ wá máa bọ́ sórí social media, ẹ máa parọ́. Ẹni tó lóun fẹ́ ṣoògùn owó fún yàn á béèrè owó. Àwọn olè 419 òfì. Ẹni tó fẹ́ ṣoògùn owó fún, tó bá ní 100,000 dání, ìwọ tó ní kó lọ mú 100,000 wá kó ṣoògùn owó fún, tó bá ní 100,000 dání, ṣáwá yọ ẹ lẹ́nu pé kó ṣoògùn owó fún un? Rádaràdá tẹ̀ ń bá kiri. Ẹ lọ fèsì Olúwo kàràgbà fún yín. Ẹ yé wá tàn wá mọ́. Kí n kúrò lórí ibẹ̀ yẹn, kí n bọ́ síbi tí mo wà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Àwọn alálẹ̀ ń bínú. Kì í ṣe Olúwo nìkan náà ń bínú sí. Gbogbo ẹ̀yin lọ́ba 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 lọ́ba, gbogbo ẹ̀yin ìjòyè, gbogbo ẹ̀yin èèkàn nílẹ̀ Yorùbá, ẹ máa wòran sẹ́ẹ̀. Nínú ọdún yìí àti wà lóṣù kẹrin, ẹ ríran wò. Wọn lólùwò lọ sí ibi tí wọ́n ti ṣe ìwúyè. Wọ́n ní wọ́n kàn lábùkù, wọn ò jẹ́ kó wọlé jókòó. Ìyẹn ò ń ṣe kínní jẹ́ it is ó pọ̀. So ẹ mọ̀, ó inú mi jẹ́ ẹ̀dùn máa ṣe já ráǹkì ẹ̀ yẹn. Ó fẹ́ ṣakọlọ́bẹ̀, ó fẹ́ prove pé kínní tí ìbá ṣe ìwọ̀sí upon the highest order. Ṣolúwo lè dúró lẹ́gbẹ̀ẹ́ ọba kábíyèsí tèmi nílùú tèmi? Olúwo ó lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi débi tó lúwo ti fẹ́ máa fi ara ẹ̀ wé àròlé Oòduà? Ìkúkú blame ẹ̀. Ẹ̀yin Yorùbá gangan gangan ní ìṣòro Yorùbá. Ẹ̀yin Yorùbá ní ìṣòro ara yín. Àtúrí ọba tún ti jẹ́ǹsì lọ́yọ̀ọ́ o. Ẹ̀rì Yorùbá sí Yorùbá ló máa bẹ̀ sí ní máa sunkún sí, wọ́n bẹ̀ sí ní máa dáná sí, wọ́n máa kóná yá ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ ìyẹn náà wá kápá sókè. Á ní kò sí nǹkan tó ní Ifẹ̀, á ní kò sí tó jẹ́. Ọmọ Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa dáná, wọ́n á máa wá wàhálà, wọ́n á máa rojọ́ Ọọ̀ni Ifẹ̀, wọ́n wá máa rò fún Aláàfin ní burúkú, wọ́n á máa ro ta Aláàfin, wọ́n á lọ máa rò fún Ọọ̀ni Ifẹ̀. Tóògùn tóògùn náà dẹ̀ fi máa ṣe débi pé àwọn méjèèjì wọn ò tún ní gbàtara wọn. Tí ò bá dẹ̀ ti sí ìrẹ́pọ̀ láàrin Aláàfin àti Ọọ̀ni Ilé Ifẹ̀, mo guarantee ìran Yorùbá kò ẹ̀ lè ní peace of mind láyéláyé, ẹ̀ lè nísinmi. Kì í ṣe pé ká mú tẹnu ẹ̀gàn kúrò. Ọba méjì yẹn, ọba ni wọ́n nílẹ̀ Áfíríkà. Kì í sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n ní. Aláàfin, Ọ̀ọ̀nìrìṣà ní Áfíríkà as a continent, ọba làwọn méjì yẹn ṣá. Wọ́n á mú àwọn méjì kan tó mọ́ bà mí. Kí là ń sọ? Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá yìí, ẹ̀yin náà lẹ máa lọ pàkúta sáàárín àwọn méjèèjì. Aláàfin àná, Ọba Lámídì Adéyẹmí tó gbéṣẹ̀ tó lọ, àti Ọ̀ọ̀nìrìṣà àná, Ọba Okùn Adé Síjú Adé, títí odindi almost 30 to 40 years làwọn méjèèjì fi jà tó ń fi gbà tara wọn. Iṣẹ́ ọwọ́ ọmọ Yorùbá ni nínú kẹ́ẹ̀kọ́ ìtànkítàn tàbí kẹ́ ẹ rojọ́ kẹjọ́. But èmi gẹ́gẹ́ bí ẹnìkan wẹ́, Ọlọ́run mọ tó rí tí ò ṣe fi mí sírú àyè yẹn. Ìbá ṣe pé irú mi ló wà nírú àyè yẹn, máa sọ tí n bá, it is very clear yìí pé ìran mi, tí n bá jí Aláàfin, máa jẹ́ kí gbogbo àgbáyé mọ ìran mi Ifẹ̀ láti jáde, kò no doubt. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, mi ò the more tó ti jẹ́ pé Ọ̀ọ̀nìrìṣà lọ́ba tó wà nílé Ifẹ̀ tí wọn ò pé méjì, má gbà fún pé bàbá tèmi ni. Kò dí ipò mi dúró, kò dí ipò mi kù, kò dí iyì mi kù. Tí Aláàfin tó bá dìde tó sọ yìí pé mo gbà fún Ọ̀ọ̀nìrìṣà yìí pé bàbá mi ni, kì í ṣe Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì, kì í ṣòun ló ń bá wí. Adé orí ẹ̀ àtòrí àpèrè yẹn ló ń sọ fún òun, ló ń refer sí. Tó bá dẹ̀ sọ tó refer sí bẹ́ẹ̀, Kò dín iyì tí ọba yẹn máa ní, tí Aláàfin máa ní, kò dín iyì ẹ̀ kù. Táláàfin bá máa travel láti ilẹ̀ Yorùbá lọ sórílẹ̀-èdè míì, iyì tó máa ní, ìyẹn ò sọ pé nítorí pé ó ti pe Ọ̀nìrìṣà, tó ti pè ní bàbá òun, kò dín iyì ẹ̀ kù láéláé. Moreover, kì í ṣe pé ó fi pọ́n Ọ̀nìrìṣà lé, òtítọ́ ni. Ẹ̀yin Yorùbá lẹ̀ ń pàtàkìtàn, ẹ̀yin lẹ̀ ń pa ìtànkítàn, ẹ̀yin lẹ̀ ń rọ ẹjọ́ kẹjọ́, ẹ̀yin náà ni kẹ́ bẹ̀rẹ̀ sí ní roteku, kẹ́ máa rò fẹ́yẹ. Ọ̀ọ́ni kò tó ẹ̀, kò ṣe báyìí, ẹ̀yin lẹ ṣe gbá, ẹ̀yin lẹ ṣàwo. Ẹ má jẹ́ ká tanra wa. Mo ti sọ̀rọ̀ lórí ẹ̀, ibẹ̀ kọ́ mo lọ léni. Ọjọ́ táláyé ti dáyé lọ́mọ èèyàn máa ń gbàdúrà ní kọ́mọ òun ju òun lọ. Àdúrà téèyàn máa ń gbà láyé nìyẹn pé Ọlọ́run jẹ́ kọ́mọ mi jù mí lọ. Even if you are the president of a nation, that does not mean pé ọmọ ẹ ò lè jù ẹ́. Kò sí president ní Nàìjíríà. President country wo ló lè sọ pé kí Mark Zuckerberg kó lọ jókòó? President Nàìjíríà, àwọn wọ̀nyẹn ní agbára ju president ẹ lọ. Kó ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́. Èèyàn máa ń gbàdúrà, Ọlọ́run jẹ́ kí ọmọ mi kó jù mí lọ ni, torí pé ó jẹ́ president. Even president of United States of America, wọn ò lè sọ yí pé kí Elon Musk pé kó lọ wá bí jókòó sí. Single-handedly, Elon Musk ló sọ Trump, òun ló sọ di president. Ó lóye tó ná tó fi sọ president di president, tó fi sọ Trump, Donald Trump, tó fi Trump ṣe. Ṣé Elon Musk tó jẹ́ president rí ni? Ṣé ìran ẹ̀ jẹ́ president ni? He's not a president, but he's more powerful than president. Bill Gates, Steve Jobs, Jeff Bezos, Bernard Arnault, Warren Buffett, gbogbo wọn tí mo ń dárúkọ fún yín, àwọn Ambani, gbogbo all those people, they are not president of a nation, but they are more powerful than presidents. They are powerful than many countries in the world. So therefore, téèyàn bá gbàdúrà pé kọ́mọ òun ju òun lọ, àdúrà tí gbogbo abiyamọ lè gbà láyé nìyẹn. Bí Mark ṣe wà yẹn, tún máa gbàdúrà ní pé kọ́mọ òun ju òun lọ. Kódà ara àwọn ọmọ ẹ̀ tó bá ti bímọ, tá ti máa plan pé I want to be richer than my dad. Wọ́n ti máa ní plan, I want to be the first trillionaire in the world. Ó ṣeé ṣe kán ti rí ọmọ Elon Musk kó máa ronú bẹ́ẹ̀, tàbí ọmọ Jeff Bezos, tàbí ọmọ Bill Gates, tàbí ọmọ wọ́n á rí nínú wọn tó máa ti máa rò ó pé I want to be the first trillionaire in the world. Bàbá náà, inú adé máa dùn, á máa build ọmọ ẹ̀ towards it, torí pé Ọbásanjọ́ tó bá jẹ president Nàìjíríà tàbí Tinubu jẹ president Nàìjíríà, so therefore ọmọ ẹ̀ ò lè ju, ọmọ ẹ̀ lè ju fáfá faragada faragada tá jù dànù. What are you talking? Jeff, kí lorúkọ ẹ̀, Mark Zuckerberg lásán, Mark Zuckerberg, ẹ má bínú pé mo sọ pé lásán o, òun ni bó ṣe kéré mọ tíntín nìyẹn. I think it's around 40 or 42 years old now. Single-handedly, tó bá fẹ́ kán attack Nàìjíríà lẹ́nìkan, sọ Nàìjíríà dèrú, asanwó ẹ̀. Kò dìgbà tó bá lọ bá country kankan. Private soldier kúnlẹ̀ rẹpẹtẹ, kò máa bu billions, á bu bílíọ̀nù wọn ni ẹgbàá, ẹ lọ bá mi jẹ country yẹn jẹrun, wọn á jẹrun, kò sí ní tá ṣẹlẹ̀. Owó ẹ̀ wà. He got the money, my brother. He's powerful than any president. Forget about it. Ó ní na money dey talk. Èèyàn máa ń gbàdúrà kọ́ mọ́ òun jù ú lọ ni. Tí Oòduà bá gbàdúrà tàbí tí Ọ̀ọ̀ni tó bá sọ pé òkè, mo gbà, Aláàfin ó jù mí lọ, ṣùgbọ́n bàbá ẹ̀ ni mo jẹ́. Very simple. Kò lẹ́jọ́, kò ní wàhálà nú. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá kò, there is no reason tí ò fi yẹ káwọn méjèèjì kan jọ ṣe papọ̀ for the development, for the freedom of Yorùbá people. Kò sí reason yẹn. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá yìí nìkà, ẹ̀yin lẹ́sù, ẹ̀yin ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Olúwo tó lọ síbi ìwúyè, ojú rere ló fẹ́ lọ wá, ó fẹ́ lọ wojú rere ọba Ọ̀wọ́ Adé, ó fẹ́ lọ wojú rere ẹ̀ ní Ọlọ́run wá kàn lábùkù ńbẹ̀ yẹn. Olúwo Ọlọ́run fi àbùkù kàn, ó gba Sátidé lọ́wọ́, ó gbé Sunday lé lọ́wọ́. There's nothing bad káwọn méjèèjì kí wọ́n jọ ṣe, ṣùgbọ́n ẹ̀yin ni tí ọmọ ò fẹ́ fi agree pé bàbá ni bàbá òun mọ́. After all, ìtàn sọ nbọ́mọ ni alá Ọ̀rànmíyàn tó dá Ọ̀yọ́, nbọ́mọ ló jẹ́ sí Ilé Ifẹ̀, àbí kì í sọ ọmọ ló jẹ́ sífẹ̀ ni? Ọmọ ni, kódà ó jọba nífẹ̀ẹ́. Èyí kí la wá ń gbé tàǹjù? Kí ló yẹ kó dá wàhálà alẹ̀? Ẹ yé dá wàhálà alẹ̀ láàrin àwọn méjèèjì. Àwọn méjèèjì yẹn, Ọọ̀ni ó ṣe pé ọdún 5 sọdún 5 ni, àbí ó múra àti àbí ṣé 2015 àbí 2016 ló jẹ, if I'm not mistaken, àti wọ bí ọdún bíi 7 tàbí 8 tí Ọọ̀ni ti jẹ. Ẹni yìí ṣẹ̀ṣẹ̀ jẹ, ń súnmọ́ra bí Síjú Adé àti Adéyẹmí báwọn náà ṣe súnmọ́ra ńgbà táwọn náà jẹ ńgbà náà nìyẹn. According to ìkan jẹ ní nineteen around 19 seven, bóyá 72 or 70 kìíní kan, ìkan jẹ ní 80. The same thing làwọn eléyìí tún ti wà ń bẹ̀ báyìí o, and they are almost the same age. Tọ́ bá máa jura wọn lọ tíntínní náà lọ́fẹ̀ẹ́ máa yàtọ̀ ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, let them be. Ẹ má rojọ́ kẹjọ́, ẹ má wojú rere kẹ́ ẹ bà ilẹ̀ Yorùbá jẹ́. Ìwọ ọmọ Yorùbá tó bá dẹ́rù ẹ̀ wò, ìnira ló fi máa lọ ọjọ́ ayé ẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán ṣọ̀rẹ́ kí ìran Yorùbá lè tẹ̀síwájú. Táwọn méjèèjì bá rẹ́ tọ́jọ́ ń bára wọn sọ̀rọ̀ lemọ́ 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 lemọ́, wọ́n á lè jọ máa jíròrò. Báwo ni Yorùbá ṣe fẹ́ bọ́ nínú ìgbèkùn? Báwo la ṣe fẹ́ jáde nínú wàhálà yìí? Ìpànìyàn tó ń pààyàn nílẹ̀ Yorùbá yìí, báwo la ṣe fẹ́ fòpin sí i? Wọ́n á lè bára sọ. Ó yẹ kí solution ti dé sí gbogbo ní tá à ń sọ yìí kó tó di pé Síjú Adé kú. Ṣùgbọ́n àti Síjú Adé àtàdéyẹmí, àwọn méjèèjì ò gbá tara wọn. Ìjà náà jà títí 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 tí kìíní àti kejì tó ń fi dágbére fáyé. Yorùbá dẹ̀ níbi tí erin méjì bá ti jà, koríko ibẹ̀ ló máa ń fara ń fa. Erin méjì, Adéyẹmí àti Síjú Adé, erin méjì wọ́n jọ jà, ìran Yorùbá àwa là ń fara ń fa. Erin méjì tún ti fèsì báyìí o, wọ́n tún ti dé o, wọ́n fẹ́ ṣọ̀rẹ́ ni o. Ẹ jẹ́ kán ṣọ̀rẹ́, ẹ má jẹ́ kán jà. Yorùbá, mo ń sọ ilé ni kóníkálukú bá lè mọ bó ṣe máa mú ibi tí wàá dúró sí, kó lè mọ ibi tí wàá dúró sí. Torí pé kí ni, wọ́n ti sún ìran Yorùbá, wọ́n ti sún wa kàn gírí, wọ́n ti sún Yorùbá kàn gírí. Ó yẹ ká tají, ẹni tá a nà lára ń ro. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba, ẹ lọ fúnra. Pánsá ò fúnra wọn ló já sí náà ni o, àgbọn ò fúnra wọn ní kò lóyún o, ọ̀bọ wọn ní ò fúnra kò dèèyàn o. Ẹ lọ fúnra. Àwọn alábọ̀dé kúnlẹ̀ Yorùbá o. Àwọn alábọ̀dé, àwọn ìkà tí wọ́n ti gbàbọ̀dé látọwọ́ Saudi, látọwọ́ Iraki, látọ̀dọ̀ Fúlàní, wọ́n wà nílẹ̀ Yorùbá o. Nínú wọn wà nífẹ̀ẹ́, èyí tó wà níwò wà níwò, àwọn méjì wà ń wò, Mufti Ìwó àtolúwo fúnra ara ẹ̀, the Amugbó ọba one of Yorùbá land, ó wà ń bẹ̀ o. Ẹ pín program, ẹ jẹ́ ó tiẹ̀ dọ́dọ̀ Olúwo. You don't know how I wish kó tiẹ̀ rí fídíò yìí wò. Mo challenge ẹ yìí pé I can prove it with everything I have. Olúwo kì í ṣọmọ Yorùbá. Mo lè prove ẹ pé kì í ṣọmọ Yorùbá. Ó dẹ̀ possible lè jọmọ Yorùbá kó jẹ́ pé ìjẹkújẹ ìmọ̀tara ẹnìkan, owó tó jẹ́ pé wọn ò mọ̀jọ owó, wọ́n ti gbówó lé wá, wọ́n ti gbé owó lé ayé ẹ̀, wọn ò mọ̀jọ owó lọ. Owó tó lúwo gbà, tí Mufti gbà, òun náà fi ń gbógun ti ìran Yorùbá o. Òun náà fi takú tán fi sọ pé kò ní sí peace nílẹ̀ Yorùbá, tán ní kò ní sí tójú àlàáfíà nílẹ̀ Yorùbá, pé gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá, àwọn máa dorí ẹ̀ kodò.
Yorùbá, ẹ fúnra. The AliExpress. Ẹ fúnra, ọmọ Yorùbá. My great mommy Yeti Queen, thank you for the gift. I love you. Thank you, thank you. Ẹ fúnra. Olúwo ti gbowó, mọ́fìtì ẹ gbowó, bàbá Lágége gbowó, bàbá eléyìí lórúkọ ẹ̀ tó máa ń de táì kiri yẹn, ìyẹn náà ara wọn ni wọ́n pọ̀ dáadáa. Ìkan náà wà ń Ìbàdàn. Ìkan náà wà ń Ìbàdàn tó jẹ́ pé wọ́n jọ kóra wọn jọ. Ìkan wà nílọrin. Gbogbo wọn pátápátá ọlọ̀tẹ̀, wọ́n ti gbowó. Iṣẹ́ owó tí wọ́n gbà ni wọ́n dẹ̀ ń ṣe. Iṣẹ́ owó tí wọ́n gbà ni wọ́n ń ṣe. Ẹ̀yin àgbààgbà ìran Yorùbá ló yẹ kẹ́ ẹ wá tají, kẹ́ ẹ jí gìrì, kẹ́ ẹ ronú. Ọjọ́ lọ́jọ́ tí Olúwo kó àwọn ìran, wọ́n kó ìbọn, wọ́n wọ inú pálásì ẹ̀ wá. Ó tún lórí láyà, ó tún ṣe fídíò wọn. Gbogbo ẹ̀yin Yorùbá ẹ rí, kò sí ní tẹ́ ẹ ṣe. Ó tún lóun ṣe tírénì fáwọn ọmọ Ìwó. Ọlọ́run gbà wá. Ó lóun ṣe tírénì fún wọn. Ẹ fúnra ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n fọ́lùwò lówó gbowó yẹn, wọ́n tún gbé ọmọ wọn fún pé gbàfẹ́. Ọmọ Báyéró ló fẹ́ o. Ọmọ Báyéró of Kano ni Olúwo fẹ́ o. Olúwo ò ní kankan kó tó wá jọba, kò sí tó ní. Àwa ti wádìí níbèrè ọ̀nà ìṣìnà, kò sí kankan tó Olúwo ní. Ìyàwó àná tó fi ilẹ̀ ti sọ̀rọ̀, ó ní kò ní kinní kankan. Bó ló ti rówó tó ná? Wọ́n gbowó f'Olúwo. Bó ni mọ́fìtì ti rówó tó ná? Ṣé rò pé wọ́n mọ tán ṣe ni? Owó tí iṣẹ́ owó tán gbà ni wọ́n ń ṣe. Iṣẹ́ tán dẹ̀ gbà ní láti dá àlàáfíà omi àlàáfíà ìran Yorùbá láti dàrú. Ẹ̀yin àgbààgbà tó yẹ kẹ́ ẹ jòkó kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ mà sọ nǹkan kan o. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀jọ́ níṣègùn tó yẹ kẹ́ ẹ ti rán nǹkan sínú ilé Olúwo, ẹ̀ mà ṣe nǹkan kan o. Ẹ wá wá sórí social media, ẹ máa prove, ẹ máa parọ́ fún wa. Ẹ alóògùn, mo lè sọ ẹ́ dolówó, mo lè ṣe. Mo ti sọ fún yín, n bá ti pàdé kankan nínú yín tó sọ pé òun lè ṣoògùn fún ẹ tí wàá fi lówó, tàbí òun lè ṣe gbá fún ẹ, màá ṣẹ́pè fún níbẹ̀ ni, kò níra gbá fún. A máa fìtínà ẹ̀ tá fi sá kúrò lórí social media òun ni. Tó o bá sa oògùn sí mi, òmí kọ́ ló sá sí, àwọn onílẹ̀ ló sá sí. Torí èmi ò gbógun tiẹ̀, mi ì bẹ́ẹ̀ jà, ṣùgbọ́n ẹ yé tàn wá mọ́, ẹ yé parọ́. Olúwo ní kò sí ní tẹ́ ẹ jẹ́, ẹ dẹ̀ prove ẹ̀ fún lóòótọ́ pé kò sí ní tẹ́ ẹ jẹ́. Olúwo tó yẹ kó jí láàárọ̀ ọjọ́ kejì, kó mi ti kún kíkun Olúwo kó ti tó Cocoa House. Àbí kò sí irú ẹ̀ ńlẹ̀ Yorùbá ní ẹjọ́? Ẹ̀yin Yorùbá tẹ̀ ń wò mí, ṣé kò sí irú ẹ̀ ni? Àbí Olúwo gan tún, òun gan tún gbọ́wọ́ jù yín lọ, ó tún mọ̀gùn jù yín? Torí tó wáyé pé ẹ̀ ń ṣe ni tí ò jẹ́, á máa rí díẹ̀díẹ̀ lára. Ṣùgbọ́n dájúdájú ń tẹ́ ẹ̀ fi ṣe rí ẹ ní àpẹẹrẹ kankan, òun gan gbọ́wọ́ jù yín lọ nìyẹn. Ó rí sọ pé kò sí ń tẹ́ ẹ máa kò sógun yín níbi kankan. Ó rí sọ, ó ní kò sí kankan tí kẹ́kẹ́ kó bó ṣe ń ṣe yín lọ. Ẹni tó yẹ kó sùn kó jí, kíkun ẹ̀ kó ti ga gelete bí òkè Mọ̀lété, ẹnu nìkan lẹ níbi àtàkàrà. Ògo wa wà lówó, igi owó aṣọ lẹ́yìn kùlé ẹ, tí n bá ṣiṣẹ́ yìí fún ẹ, tí n bá parí ẹ, ẹ jẹ́ kékeré lọ́jọ́kẹ́ ẹ lọ́jọ́kẹ́. Ẹ̀yin àgbàgbà, tó bá wù yín ẹ má rò ó, bó bá wù yín ẹ rò. Mo ti sọ ti tèmi, mo tún ti sọ nìyẹn. Èmi ni kẹ́ ẹ kọjú sí, èmi ni kẹ́ ẹ ṣé bọ́ ẹ̀yẹn ó rò pé òun lẹ́nu àdè máa discipline ẹ. Go and sọ̀hún, go and discipline. Ká dáa fún yín pọ̀ tẹ́ ẹ̀ fi lè rí kankan ṣe sólúwo tó fojoojúmọ́ ń bù yín, kò sí ní tẹ́ fẹ́ ṣe fáwa. Kódà bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ bá tiẹ̀ wá sọ̀ sí ìdìgan, owó Ọlọ́run tó fún yín ṣe ni Ọlọ́run ò dẹ̀ wá dé fún yín ṣe. Ẹ lè rí kankan fà wá ṣe, wá ti dú abọ́lọ́run dúró lórí òtítọ́ ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀jọ́ níṣẹ̀ṣe tó gan, tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì tó, tẹ́ ẹ jẹ́ Ìsìlámù tó, Tẹ́ ẹ bá jẹ́ ìran Yorùbá, tí mo bá rí tẹ́nikẹ́ni fẹ́ rẹ́ ẹ̀yin jẹ, máa jà fún yín, máa dìde fún yín, torí pé kí ni? Yorùbá ni mí, Yorùbá nìran mi, Yorùbá ni ó sàn nínú ẹ̀jẹ̀ mi, àtọ̀tún àtòsì Yorùbá ni. Mi ò lè ẹ́fà la ojú mi sílẹ̀ kẹ́nìkan tó jẹ́ pé abẹ́ kòkó ni wọ́n ti fún ìyá ẹ̀ lóyún, tí ìyá ẹ̀ dẹ̀ gbé oyún yẹn wá sílé wá fáwọn ọmọ ọba pé ọmọ ọba ó ti fún un lóyún o, ọmọ ọba dẹ̀ gbà kírú wọn yẹn dẹ̀ wá fẹ́ da omi àlàáfíà ìran Yorùbá rú, kẹ wá ní kí n pẹnu mi mọ́, ìlé pẹnu mọ́ o, máa já máa sọ̀rọ̀, kò sí ní anybody fẹ́ fà wá ṣe. Ẹni tó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ. Yorùbá ń fẹ́ lọ bí afẹ́fẹ́, ẹ̀yin àgbààgbà à ń sọ ìṣẹ̀lẹ̀ pẹnu mọ́, kò kàn wá ṣá o. Bóyá ẹ̀ ń pílánì lẹ́yìn táwa ò mọ̀, bóyá ẹ̀dẹ̀ pílánì kankan kò kàn mí, máa sa ipá tèmi. Mo dẹ̀ ń sọ kó ní kálukú náà kó ṣe kí ni, kó sa ipá tiẹ̀, ká bá lè sọ nípa tiẹ̀ pé o ṣe wọ́n tó lè ṣe. Ọmọlúkà ni mò ń jẹ́, mo ti sọ, mo dẹ̀ ti sa ipá tèmi, mi ò dẹ̀ tí ì dáwọ́ dúró, mo sì ń sa ipá mi lọ, yín sì mọ sá lọ náà ní títí ìran Yorùbá fi máa bọ́ nínú ìgbèkùn. 20 náà ń pa báyìí o, 30 náà ń pa, ó kù díẹ̀ wọ́n bẹ̀ sí nípa 50, 100 tí yín bá yín nìyẹn. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé o, Àsíndẹ̀mọ́dé sinimá tuntun táwọn Ọmọlúkà ń gbé jáde, ẹ lọ bá mi wò ó, ó ti já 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 ti jáde. Ẹ kò tí jáde, ó gẹ́tò orin yẹn kò tí já, ó kù díẹ̀ kó jáde. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wò ó, Àsíndẹ̀mọ́dé ni, Àsíndẹ̀mọ́dé ni. Má yẹ bí Ọmọlúkà, owó la fi ṣe é. Tó bá jáde orí YouTube Ọmọlúkà yẹn náà lẹ ti máa wò ó, Ọmọlúkà Great TV, ibẹ̀ lẹ ti máa wò ó. Tó bá ti ń jáde báyìí, rọra click sórí ẹ̀, kó jòkó, kó farabalẹ̀, kó wò ó. Máa bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú ẹ, ẹ máa rate mi high gidi ni, torí mo farabalẹ̀ ṣiṣẹ́ sí tíntínní ni mo dẹ̀ mú ṣe nínú àwọn iṣẹ́ tí mo ní dání. Torí pé kí ni, we just started. Àṣẹ bẹ̀rẹ̀ ni. Thank you, my brother Ọlá Gallery, God bless you, I appreciate you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. So àṣẹ bẹ̀rẹ̀ ni, àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ní, kódà àti ìkọwọ́ sápò tán. You will enjoy it. Thank you, thank you. On the 27 ló máa jáde. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má gbàgbé launching of Yorùbá Youth website, Yorùbá Nation Youth website tó fẹ́ jáde lọ́jọ́ Saturday, tó fẹ́ launch. Ẹ má gbàgbé o, ọjọ́ Saturday ní. Tó bá ti ń di ọjọ́ Thursday, Friday, màá ti bẹ̀rẹ̀ sí ní pín link tẹ́ fi máa join, màá ti bẹ̀rẹ̀ sí ní pín. Lágbára Ọlọ́run, ọ̀la tàbọ̀túnla, president àwọn youth ó máa wá láti wá bá wa sọ̀rọ̀ lórí bí website yẹn bó ṣe máa lọ. Ọmọlúkà ni mò ń jẹ́ tí ò pé méjì. Wọ́n bí mi, wọ́n kọ́ mi, mo tún túnra mi kọ́, mo gbẹ́kọ̀ọ́. Èmi a máa súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀fà, máa sì máa jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Mo mọ rírì nǹkan pè lọ́ba, ṣùgbọ́n ò bá bá kán mọ́ rírú ẹ̀ rí, kó o bá kán mọ́ rírú ẹ̀ rí, tó o bá fẹ́ tàpá sí àṣà àti ìṣe ọmọ Yorùbá, yìí ní gbà fún ọ, màá bẹ́ẹ̀ màá rí ẹ fín for that reason. Ẹ gbọ́, tó bá olóò jẹ́ ọba, o wá fẹ́ tàpá, o fẹ́ tẹ ojú ìran ọmọ Yorùbá, fẹ́ máa tẹ̀ mọ́lẹ̀, màá rí ẹ fín. Ṣùgbọ́n tó o bá jẹ́ olóyè, tó o jẹ́ ìjòyè lásán, máa bọ̀wọ̀ fún ẹ, máa ṣe dànsákì ẹ, máa ṣe rákà dèdè fún ẹ, torí pé kí ni, ọmọ Yorùbá tán bí tán kọ́ ni mí, tó dẹ̀ gbẹ́kọ̀ọ́, tó mọ àṣà, tó mọ ìṣe. Thank you, Ọlágalẹ̀. Any one of them ló máa wá lọ́la. Tí n bá ti pe Ológun Lolúwa, tó bá ti máa wà available, wá join. Omeyo náà lè join. Any one of them ló máa join. So tomorrow, by the grace of God, either tomorrow or Wednesday, tó bá ti fi ìjọ àwọn méjèèjì bá ti fún mi ní time, wọ́n á wá. Ẹ ṣé, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Ọwọ́ mi lókè fún kábíyèsí Ọ̀wọ́ Adé o. Mo ṣe kábíyèsí o, kábíyèsí o, Aláàfin, kábíyèsí Ọ̀nìrìṣà. Mo kí gbogbo yín, mo kí gbogbo ẹ̀yin orí adé èjìgbà ìlẹ̀kẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo yín mo kí. Ẹ má wòran, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o.
Ẹ̀yin táyé kàn, ẹ ṣe rí. Ọmọlúkà ni mò ń jẹ́. Ó yá, ẹ pín ètò yìí, ẹ share ẹ, ẹ share ẹ, share ẹ, share ẹ, share ẹ, share ẹ, share. Thank you for the gift. Ẹ share. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kọ́tì ẹ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó ti mọ bó ṣe ń lọ náà, má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó yá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.